Mo fẹ́ kẹ́ bá mi ṣàlàyé, jẹ́ ń pè é báyìí. Ẹ má bínú, mi ní tí kọ́kọ́ gbé sí speaker o, torí máa sọ fún náà before kí n tó gbé sí speaker. Hello. Salamu alaikum o. Ya, orúkọ mi ni Alhaji Sheikh Dr. Alfulany. Ṣe dáadáa ní o. Ẹ kú ọ̀rọ̀ ọmọ o. Ọlọ́run á ṣàánú wa o. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, mò ń ṣe program lọ́wọ́ ni, but mi ò gbé yín sí speaker, èmi àti yín nìkan la jọ ń sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, kí ló ṣẹlẹ̀ pẹ̀lú àwọn ọmọdé yìí? Ẹ mọ̀ ohun tó ṣẹlẹ̀ ni pé àwọn èèyàn fẹ́ gbọ́hùn yín o, torí pé a ti gbọ́ ti sáìdì àwọn ìyàwó, ẹ̀yin náà dẹ̀ gbọ́dọ̀ sọ ti yín. Ní tó dáa nìyẹn. Ṣé kí n gbé yín sí speaker káwọn èèyàn gbọ́hùn yín? Ok, good. Wọ́n ti ní kí n gbé sí o. Ok, à ń gbọ́rùn báyìí, à ń gbọ́hùn yín, gbogbo ayé ń gbọ́hùn yín báyìí.
So ìgbà tí gbogbo tó ṣẹlẹ̀ yẹn fẹ́ gbọ́dọ̀ mi ta, so mi tiẹ̀ wà níbi àwọn ọmọ yẹn wà lọ́dọ̀ ìyá wọn. So gbogbo táwọn ọmọ yẹn wà lọ́dọ̀ ìyá wọn, so torí ọ̀dọ̀ mi yẹn tiẹ̀ kọ́ wá tẹ̀tẹ̀lẹ̀, a ní àfẹ́ pàǹfẹ́ gbà ọ̀dọ̀ mi yẹn kọ́ wá tẹ̀lẹ̀, so wọn aláǹfẹ́ lọ sọ́dọ̀ ìyá wọn pé wọ́n fẹ́ lọ bá ìyá wọn. So mo dẹ̀ mú wọn lọ, mo dẹ̀ kó sì wá lára pé bẹ́ẹ̀ gbọ́dọ̀ yẹn lẹ́lẹ́fẹ́ lọ, mo tẹ̀ mọ́ lọ́dọ̀ ìyá wọn. So wọ́n dẹ̀ nípa pé lájẹ sáwọn sẹ́ndì owó oúnjẹ, mo dẹ̀ sẹ́ndì owó oúnjẹ pẹ̀lú wọn. Títí títí gbàgbé wá di Monday, jọ Monday tó lọ yìí dábì jẹ dàpọ̀ di.
Ẹ ń send owó oúnjẹ sí wọn?
Bẹ́ẹ̀ sà, mo sẹ́ndì oúnjẹ pẹ̀lú wọn sà.
Ní gbogbo pàtó fi wà lọ́dọ̀ ìyá wọn?
Lẹ́gbẹ̀rẹ́ Ọlọ́run àti mo dẹ̀ sẹ́ndì owó yẹn sí wọn pé ní ẹni sádìkù àdìsẹ́wà.
Lẹ máa ń send owó yẹn sí?
Mo máa sẹ́ndì owó oúnjẹ wọn sí sà.
Ìgbà wo lẹ máa fi ń send ẹ̀ sí? Ojoojúmọ́ àbí every week àbí every?
Ojoojúmọ́ kọ́ o, ojoojúmọ́ kọ́ mi gbọ́dọ̀ wá, ojoojúmọ́ kọ́ wọn sẹ́ndì oúnjẹ wọn o.
Bí ìgbà wo lẹ máa ń send ẹ̀ sà?
Mo lè sẹ́ndì owó àbí jọ́ kẹjọ.
Bí kásá ní ọ̀sọ̀ọ̀sẹ̀?
Bí 8 days dáadáa, 10 days tí bá dẹ̀ ní káàsì lọ́wọ́, wọ́n fi káàsì rán ọ̀rẹ́ mi kan, bàbá Mary, wọ́n fi rán, wọ́n fi owó yẹn rán gbàdúrà wọ́n fẹ́ fún àlówó yẹn.
Èló lẹ máa ń send sí wọn?
Ẹ mo máa ń sẹ́ndì owó sí wọn gbà mí, tí bá dẹ̀ ní káàsì lọ́wọ́, máa ń fún ọ̀rẹ́ mi kan.
Ẹ mo ti gbọ́ yẹn. Èló lẹ máa ń send sí wọn sà? Bí èló lẹ máa ń send sí wọn lọ́sọ̀ọ̀sẹ̀ àbí bí ijọ́ 10?
Mo lè sẹ́ndì bí 10,000, bí 8,000 sà, bí 8,000, 10,000 tí wọ́n sẹ́ndì sí wọn yẹn.
8,000, 10,000.
8,000, 10,000, bẹ́ẹ̀ sà.
Gbàdá bá dẹ̀ ní káàṣì lọ́wọ́, ẹ kó fún bàbá Mary kó lọ.
Ẹ ní káàsì lọ́wọ́, máa fún ọ̀rẹ́ mi ẹ̀kọ́ bá mi fún wa pé káàsì lọ́wọ́ lọ́wọ́ mi lélẹ̀, torí iṣẹ́ tí mò ń ṣe, iṣẹ́ bẹ́ẹ̀ káyìí, iṣẹ́ ìwé tẹ̀ ṣe gbogbo àná ní iṣẹ́ máa ń àti gbogbo ẹ ti change, gbogbo jẹ́ kí iṣẹ́ mi ò kẹ̀ ẹ̀ sí kí ni máa tó ló ṣe máa fún wa ní owó yẹn, ló ṣe máa ṣe pẹ̀lú wọn nìyẹn. Ṣé gbọ́dọ̀ mi sà?
Bá gbogbo ayé ń gbọ́ yín, gbogbo ayé ń gbọ́ yín.
So ẹ̀yin gba ẹ̀dẹ̀ ẹ̀sìn torí àwọn ọmọ ẹ̀ tiẹ̀ kọ́kọ́ travel lọ sílùú kẹtẹlẹ̀ bí wọ́n máa kó àwọn ọmọ ẹ wá fún mi, wọ́n kó wọn wá tó gbà pé àwọn ọmọ ẹ òun máa kó wọn wá, òkè tó dé tó fẹ́ kó wọn wá, because bó ṣe wà má wulẹ̀ ẹ̀ bàmí àkó wọn wá, kó wọn bá mi ní ṣọ́ọ̀bù bá mi, wọn káwọn ọmọ ẹ wá jẹ́ kó máa jẹ́ bí ìgbà yóò sọ fún tẹ́lẹ̀ kó máa pé ọbẹ̀ káwọn ọmọ ẹ wá pé kí ni.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má bínú sà. Ẹ Fatai lórúkọ yín àbí?
Bẹ́ẹ̀ sà.
Ẹ má bínú sà, ẹ má bínú. Gbà míì á kọ́ àwọn ọmọ yẹn wá bá yín ní ṣọ́ọ̀bù.
Ọmọ káwọn ẹ
Tí ó dẹ̀ ní sọ fún yín tẹ́lẹ̀ pé òun kọ́ àwọn ọmọ bọ̀.
Kò ní sọ fún mi rárá, wọn kò máa káwọn ẹ bá mi, kò ní sọ fún mi.
Ṣé ilé tó ń gbé, ilé tẹ́ gbà fún ni àbí báwo?
Èmi kí mo gbalé fún ọ kó tó di pé ìṣúra ìlú sà, kó tó di pọ́ ṣẹlẹ̀, sẹ́yìn gbọ́dọ̀ mi sà.
Ok.
So èmi àti èmi a family ẹ pẹ̀lú family mi, ọmọ ìlú kan lè wa, ọmọ àwo kan lè, ọmọ àwo kan náà lè wa, mi àti ẹ.
Ìwó ìlú àlùbáríkà ni Ìwó. Ìwó dáadáa.
Ìwó ni wá, Èmi àti ẹ gangan, family mi àti family tiẹ̀, the same thing, ọ̀rẹ́ kan náà jọ ni wọ́n.
Ok.
Sẹ́yìn gbọ́dọ̀ mi sà, àti gbọ́dọ̀ tá à ń sọ yìí, ó ti lọ ọ̀rọ̀ tí mo sọ àti mo bí 10 years tọ́mọbìnrin yẹn ti ń tọ́ ọmọbìnrin yẹn ti ń ṣe báyìí pẹ̀lẹ́ pé ò tiẹ̀ sí gbọ́dọ̀ lẹ́nu máa dára èmi mo fi kú káàkiri, mo fi dèrò gbósòrò tí mo wà yẹn sà.
Ok, ọdún 10 rèé tẹ́ ti ní issue.
Lágbára Ọlọ́run, agbára tó wà níbẹ̀, agbára tó wà ní gbósòrò, ọmọ gbó tó ṣẹlẹ̀ pé gbogbo àti nǹkan tó ọmọbìnrin yẹn ń ṣe tó ń ṣe láti nǹkan bí 10 years ago lẹ́yìn gbogbo àwọn family mi dé pé gan àti family tẹ̀ mo máa gbogbo àwọn máa ń pè, máa ń ṣàlàyé ọ̀rọ̀ yẹn fún pátá dábàá máa pè é, ó máa change, ó máa change, ó kàn máa wọ̀rí. Tí obìnrin bá dẹ̀ fẹ́ fi wà bá dẹ̀ fẹ́ fi ẹ̀ tí obìnrin bá dẹ̀ gbé wàhálà rẹ̀ dì pẹ̀lú ọkùnrin, ó máa sọ ọkùnrin yẹn onímọ̀ tó lè sí mọ́. Pé mo dẹ̀ pé nígbà àdúgbò tí mò ń gbé sẹ́tẹ̀lẹ̀ ní bọ̀jọ̀ ọmọ mi dé pé nígbà bá tiẹ̀ mọ̀ mi gan ọmọ fún wàhálà pé tẹ́lẹ̀ máa ń lọ, máa tẹ̀ jáde lólè, máa tẹ̀ máa ó dà nǹkan bí mo lè jáde lọ láì nǹkan bí sí máa jáde lọ sí sẹ́ẹ̀mì mi lẹ́yìn sẹ́mi lẹ́yìn sẹ́mi lẹ́yìn mẹ́gẹ́ sẹ́ mẹ́gẹ́ yìí mọ̀ pé kọ́kọ́ láti mọ̀ sí. Egbò tó kọ́ wá bá mi lẹ́kọ̀ọ́ gangan fún rẹ̀. Òkúta ìgbà tó kọ́ dọ́dọ̀ mi lẹ́kọ̀ọ́, kò sí gbogbo wa yín rárá àtọ̀.
Mi kàn rí sèbúrò wá sí ibi tí mo gbé iṣẹ́ gan jẹ́jẹ́ máa ń lọ, mi ń tọ́yàn, mi jẹ́ ń kọjá yàrá mi. So ó yẹ pé gbogbo àti mo ti fẹ́ ọmọ, mo ti gbọ́ ọmọbìnrin lọ́dọ̀ ni mo ti fẹ́ báyìí ni wàhálà ìpọ̀ bí wàhálà ti bẹ̀rẹ̀ tí mo lè sọ pé ẹ bá mi kí ọmọbìnrin lọ fúnra lọ wá bá mi lẹ́kọ̀ọ́ láti wò ló gbá bá mi lẹ́kọ̀ọ́.
Ṣé ok, sorry, ẹ má bínú, Ìwó lẹ fẹ́ sí tẹ́lẹ̀tẹ́lẹ̀?
Ìwó mo gbé wá fẹ́ lọ́dọ̀ àwọn ọdún Ìwó gẹ́gẹ́ ló gbé wá bá mi wò láti wò ló gbé wá bá mi sà.
Náà mo mí pé gbàtẹ́ ẹ̀kọ́ fẹ́ra yín, Ìwó lẹ fẹ́ sí.
Mi ì fẹ́ sí Ìwó, Ìwó mo ti wá, mo fẹ́ ní Ìwó bí báyìí ló gbé wá bá mi lẹ́kọ̀ọ́. Èkó lèmi wá sẹ̀, Èkó lèmi wá tẹ̀lé.
Ẹ ó yé mi, ṣebí tí yóò bá fẹ́ ọmọ ìlú kan náà lèyìn ó fẹ́, ìlú kan náà lẹ́yìn méjèèjì. Ìwó lẹ ti lọ tọrọ ẹ̀?
Bẹ́ẹ̀ sà.
Ìwó lẹ ti lọ tọrọ ẹ̀ gẹ́gẹ́ bíi pé èèyàn sá lè rí ọmọ ní títì kéèyàn rí mú báyìí, èèyàn á lọ sọ́dọ̀ àwọn ẹbí ẹ̀ náà ni.
Bẹ́ẹ̀ ni, Ìwó ni sà, bẹ́ẹ̀ sà.
Ìwó lẹ ti lọ fẹ́ kẹ́ tó jọ máa gbé ní Èkó. Ìsìláàmù náà faramọ́ wípé ibi tí ọkọ bá ń gbé níyàwó gbọ́dọ̀ gbé. Lẹ́nu kan sá, ẹ̀jọ́ ń gbé.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀jọ́ ń gbé ní Kòròdú, àbí?
Àjọ ń gbé bẹ́ẹ̀ sà.
Ok, ọdún kèlóòrè tẹ́ ti pínyà?
Àwọn ìpínyà ṣe àwọn tí wọn kò tí ì pé 1 year sà. Àbí ó ti pé 1 year, ó ti pé 1 year báyìí, ó ti pé 1 year sà, ó ti pé 1 year ni. Àti 1 year báyìí tí màá tiẹ̀ tí màá tí ò ti jogún mọ́. Kì í jẹ́ pé mo lé gan inú ilé tájọ́ ń gbé tẹ́lẹ̀ kẹsẹ̀ gbọ́dọ̀ mi sà.
Mo ń gbọ́ pẹ̀lú yín.
Ìgbà tí wàhálà yẹn tí mo rí pé tí mo rí pé tí n bá bá ọmọbìnrin sọ̀rọ̀ kò gbọ́rọ̀ sí lọ, gbogbo tí n bá ti bá sọ kò gbọ́rọ̀ sí lẹ́nu mọ́, òun ni mo fi jáde pẹ̀lú ẹnu lé pé tó yẹ wọn pé bí àyẹ̀ gbọ́dọ̀ wọn gbà ẹ̀dá jẹ́ máa já lónìí àjá lọ́la. Láti gbàdá tí a ti gbéra pípa pé àbájọ ń fọkànra wa mi ì fọkàn rí. Kò tí wájú wọn bí ariwo, tó wájú wọn bí ariwo, mi ì láìkẹ́ rárá.
Ẹ má bínú, brother mi, ọ̀rọ̀ yín.
Lẹ́kìn kó Tí mò ń gbé sà.
Ẹ ló sà, ẹ ló sà. Ẹ ló sà, ẹ má bínú, ẹ má bínú.
Wọ́n wà pẹ̀lú yín sà.
Ọkọ àtìyàwó wọ́n máa ní misunderstanding. Ẹ̀yìn tó pamọ́ láàrin yẹn, Ọlọ́run nìkan ni ó mọ̀. Mi ò mọ ohun tó ń ṣe fún yín o. Mi ò dẹ̀ mọ ohun tó jọ dà yín papọ̀ o. Ṣe understand? Ẹ̀yin lẹ mọ̀, ẹ̀yin ni ẹ lọ̀yọ́, ẹ̀yin ni ẹ tọ̀yọ́ bọ̀. Èmi kọ́ ni mò ń bá yín gbé inú ilé, ẹ̀yin àti ẹ̀ lọ́jọ́ ń gbé inú ilé. Ẹ̀yin lẹ mọ̀ ohun tí ó ń ṣe fún yín. Ìyẹn ló wá mú yín tẹ́ fi wá kúrò ní ilé fún tẹ́ fi lọ gbalé mi.
Bẹ́ẹ̀ sà.
Ó yẹ àbí òye sà?
Oyè, mo wà pẹ̀lú yín, oyè mi sà.
But ibi tẹ́ ẹ jọ ń gbé tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn, ẹ̀yin lẹ gbàbẹ̀ yẹn?
Èmi mo gbà bẹ́ẹ̀, bẹ́ẹ̀ sà.
Ok, good. Ibẹ̀ náà lẹ́yìn àtàwọn ọmọ jọ ń gbé?
Ibi la jọ ń gbé tẹ́lẹ̀ làwọn ọmọ, bẹ́ẹ̀ sà.
Ìgbà tẹ́yìn wá kó kúrò ńlé, ṣé ibẹ̀ náà làwọn ọmọ yìí wá, ibẹ̀ yẹn làwọn ọmọ yẹn wá kú sínsìn yẹn, àbí báwo?
Ẹ ṣe gan sà, kí síbẹ̀ làwọn ọmọ ẹ̀, kí síbẹ̀ làwọn ọmọ ẹ̀ kú sà. Bẹ́ẹ̀ rí ibi tí mò ń gbé tẹ́lẹ̀, ibi tá a jọ ń gbé yẹn, sẹ́ń gbọ́dọ̀ mi sà.
Ok sà.
Landlord bẹ́ẹ̀, ó máa ń pè mí, sẹ́ń gbọ́dọ̀ mi?
Gbogbo ayé ń gbọ́.
Gbàtí landlord yẹn máa ń pè mí. So ó gbà landlord yẹn fi pè mí gan, ó ń lọ ìgbà tó wọlé jù, landlord yẹn ń pè mí. So gbogbo tẹ́wọ̀n ọ̀dẹ tó kó lé ẹ̀ka dìbò àmọ́ tí kò ń lé, ó ń lọ kàdá bí 6 months. Landlord bẹ̀rẹ̀ láti máa pè mí. Wọ́n á máa ń pè landlord, máa sọ fún landlord pé mi lówó kankan láti san ní inú ilé yẹn má sà o.
Ok, yín sọ bẹ́ẹ̀ fún landlord pé ẹ lówó kankan láti san mọ́.
Bẹ́ẹ̀ sà, mo sọ fún landlord pé mi lówó kankan láti pé mi lówó kankan owó ilé yẹn mi ní láti san mọ́, pé nǹkan tí gbogbo nǹkan tí ọmọbìnrin ń ṣe kò ṣe pé ó ṣẹ̀yìn yín, àfi tí èèyàn bá fẹ́ parọ́ lókù. Gbogbo wa gbogbo pé tó dùn mí pé máa pé mo kí mo ń jẹ́ pé kí ni láì pé kí n jáde láàárọ̀ kí n tẹ̀ pọ̀lì síbi iṣẹ́ mi. Tó gbogbo nǹkan tí láàárọ̀, gbogbo nǹkan tó ọmọbìnrin ń ṣe pẹ̀lú mi nínú ilé ẹ̀, gbogbo ẹ̀ lẹ́ ń fojú rí bọ̀ mi lówó lé kankan kí sọ̀rọ̀ ìjà o, pé mi àti ìjọ ń jà o. Tó àtẹ ìpàdé ìran àìmọye tó yẹra pé mi àti ìyẹra lẹ́yìn ìgbà yẹn ta tún jìlá.
Ẹ jọ̀ọ́, ẹ put ẹ jọ̀ọ́, ẹ hold on láàrin yẹn, ẹ má bínú pé ìbéèrè mi pọ̀ o. Inú mi dùn pé ẹ sọ òdodo, ẹ sọ fún landlord straight ní wípé landlord o, lẹ́yìn oṣù kẹfà tí landlord pè yín, ẹ lówó kankan láti san nu ilé yẹn mọ́ o.
Mi lówó kankan láti san mọ́, bẹ́ẹ̀ sà.
But time tẹ́ ẹ sọ fún landlord pé ẹ lówó kankan láti san mọ́ yìí, níbo làwọn ọmọ yín wà ń gbà yẹn?
Àwọn ọmọ mi, ó kọ́ ọmọ mi wá fún mi.
No, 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 ṣé báwọn ọmọ yín wà pẹ̀lú ẹ̀ ń gbà yẹn?
Àwọn ọmọ mi wà pẹ̀lú abẹ́, àwọn ọmọ mi wà pẹ̀lú ẹ̀gbà yẹn.
Á dáa fún yín. Àwọn ọmọ yín wà pẹ̀lú ẹ̀, ìyá dẹ̀ ló ń ṣe tí ò dáa yìí pẹ̀lú yín.
Àwọn ọmọ mi wà pẹ̀lú ẹ̀gbà yẹn.
Á dáa fún yín. Àwọn ọmọ yín wà pẹ̀lú ẹ̀, ẹ ní sùúrù sà. Àwọn ọmọ yín wà pẹ̀lú ẹ̀, ìyá dẹ̀ ló ń ṣe tí ò tẹ́yín lọ́rùn yìí. Ṣé àwọn ọmọ yín náà ṣe tí ò tẹ́yín lọ́rùn fún yín? Torí pé àìsanwó ilé yẹn mọ́, níbo ni káwọn ọmọ yín máa gbé?
Ẹ sọ pé àwọn ọmọ yẹn ṣe gbọ́dọ̀ mi sà, mo sọ fún àwọn ọmọ yẹn pé kí tí wọn gbowó wá kó wọn bò tí àwọn ọmọ yẹn ní àwọn ọ̀dọ̀ yàwọn làwọn fẹ́ máa gbé.
Ọmọ ọdún mélòó la ẹ sọ fáwọn ọmọ bẹ́ẹ̀ pé kán ṣe sùúrù tẹ́ fi wá kó wọn.
Ọmọ mi ọkùnrin yẹn, ọmọ mi tó dàgbà nù wọn ẹ̀ sà, ó ní mi àti ó ní sábà máa ń bá mi sọ̀rọ̀ dáadáa.
Ọmọ ọdún mélòó lọmọ yẹn? Ọmọ ọdún mélòó lọmọ yẹn?
Ọmọ mi ti wọ mo dáhùn gbà yẹn, ó ti wọ bá bíi 8 years sà.
Ọmọ ọdún 8.
Ẹ bí ọmọ ọdún 8 bẹ́ẹ̀ sà.
Ọmọ ọdún 8 nígbà yẹn lẹ ti ń sọ fún pé Kọ́ máa gbé pẹ̀lú yín ọ̀dọ̀ lọ́dọ̀ ìyá wọn làwọn á gbé. Tọ́mọ àkọ́bí yín bá wà lọ́dún 8, sorry sir, tákọ́bí yín bá wà lọ́dún 8 nígbà yẹn.
Ṣé gbọ́dọ̀ mi?
Mo wà pẹ̀lú yín.
Ẹ̀yin ìgbà yẹn dẹ̀ rí sìn, sẹ́gbọ́ gbogbo táìmù gbà yẹn mo l'accident pé bá kà sí ọsùn tí mo wà gbà yẹn, ọsùn tí mo wà gbà yẹn tí mo l'accident lọ́nà ṣáìdì bí wọ́n pè kan ní òkè gbẹ̀gbọ̀n bíi sí gbẹ̀gbọ̀n ẹ̀ sí tó bá fún sẹ́gbẹ̀ẹ́ tí mo l'accident bẹ́ẹ̀ di pé mo tiẹ̀ wọn àwọn tó ń gbọ́dọ̀ accident yẹn lágbára di pé ọsùn tí mo wà gbà yẹn. Tó gbogbo táìmù gbà yẹn tẹ̀ ń sìn ibi àwọn tó wà ní ṣọ́ọ̀bù tí mò ń ṣàlàyé ibi tí mo ní mo wà pé mo l'accident o tó wọ́n dákun bá mi sọ fún ẹ̀yìn gbà yẹn wá ní ẹ̀ńtàjọ àwọn ẹ̀ńtàjọ wà ṣọ́ọ̀bù wa lọ bá ń lé ọlọ́mọ wọn sọ fún sọ ń lọ sọ fún lé pé tó gbọ́ pé ẹni báyìí ọkọ rẹ l'accident, torí táìmù gbà yẹn kò sí fóònù lọ́wọ́ ẹ̀. Irọ́ ọ̀dà yẹn gbọ́dọ̀ parọ́, fóònù sí lọ́wọ́ ẹ̀ kó tó wá pé ọ̀sán àgẹ́tì fóònù pé bọ̀dẹ́ ẹnìkan ló bá mi sọ fún ṣọ́ọ̀bù pé mo l'accident lọ́fi lọ bá ń lé gangan. Wọ́n ìgbà yẹn dàyẹ́ sì kó dà kó wà síbẹ̀ ń gbọ́dọ̀ parọ́ kò wà.
Ẹ ní sùúrù sà, ẹ ní sùúrù, ẹ má bínú, ẹ ní sùúrù sà, ẹ ní sùúrù sà, ẹ má bínú, ẹ má bínú. Ẹ lẹ́yìn ìgbà tẹ́ kúrò nílé, tẹ́yìn lọ dágbálé lẹ l'accident.
Bẹ́ẹ̀ sà.
Kò dẹ̀ wá wù yín.
Wà wù mí o.
Wọ́n dẹ̀ sọ fún pé l'accident.
Wọ́n sọ fún un bẹ́ẹ̀ sà.
Àá, gẹ́gẹ́ bí bàbá tó gẹ́gẹ́ bí bàbá tó wà responsible, tó dẹ̀ ń tọ́jú àwọn ọmọ, wọ́n dẹ̀ sọ fún pé l'accident, kò dẹ̀ wá.
Mo wá sọ fún pé ṣé tí n bá tiẹ̀ kú náà pé ṣé bó ṣe máa torí ẹ̀ ìgbà tí màá ti ra, mo wá sọ fún un pé torí gbà yẹn gan àwọn tó yẹ tó dá lẹ́sẹ̀ dá padà gbé lọ́gbẹ́ ẹ̀ tí mo ti fojú, mo fojú jáde pé àwọn máa gbé mi kan kó nu márùá inú márùá bí márùá ìdojúbolẹ̀ tó ń fò dojúbolẹ̀ tó dojúbolẹ̀ ẹ̀ ni pé mo wá sọ fún gbàtẹ́ ọ̀rọ̀ wa kan àtẹ́wọ́ wá bá mi wá para padà yíra padà máa tí má tiẹ̀ ti gbàgbẹ́ náà lọ kò bí ló kù mọ́ ṣé pé ọ̀ràn ẹsẹ̀ yẹn ọ̀ràn ẹsẹ̀ tó náà tẹ́ gbogbo ara rẹ̀ rí. Òkúta ìgbà yẹn mo wá rò títí máa sọ fún family ẹ̀, mo sọ fún family mi náà, mo sọ fún family mi tí mo gbà á tí bá tiẹ̀ yẹ pé mi àti tí báyẹn náà pé ló ṣẹlẹ̀ tí mo ṣe pẹ̀lú.
Ẹ̀yin ẹjọ ó dọ, ẹ̀yin yàn, ẹ bá mi comment o. Tẹ́ bá ní any question, ẹ máa sọ̀rọ̀ yín lọ o, mo ń gbádùn ọ̀rọ̀ yín.
So tó jẹ́ pé wá pé mo dẹ̀ sọ, mo sọ fún pé ah, kí ló dẹ̀ le, kí ló le tó bẹ́ẹ̀ yẹn, tó jẹ́ pé wá pé gbogbo ẹgbọ́n tí ẹgbọ́n wà láti ń ṣẹlẹ̀ pẹ̀lú mi yìí, tí pé gbogbo àti àti ẹfẹ́ àgbo àti gbogbo ìgbà pẹ̀lú ẹ̀kọ́ ọ̀rọ̀ pẹ́fìsì tó ti jẹ́ fẹ́ bá ẹni jẹ́ fi mọ́ tí mo dẹ̀ gbà tí mo ń pa family ẹ̀ bí báyìí, tí mo ń pa family mi náà, mo ṣàlàyé pé ẹ̀ nígbà tí mi àti ọmọbìnrin máa fẹ́ra tí mo fi wà tí nígbà tí mi àti máa fẹ́ra pé ẹ mọ̀ sílẹ̀ ṣe bá mi ẹ má àbíkẹ́ bá mi wọ́pà tàn wá lé. Tó wọ́n dẹ̀ sọ fún mi, wọ́n ní kí n wá lígbà fún bíbá yẹn, mo dẹ̀ torí wúdàgbà yẹn náà ni tó fi lè tó gbọ́n sí lẹ́nu mọ́ náà ni o. Tó mo dẹ̀ mo máa gbalé fún níwò bíbá yẹn, ilé yẹn mo gbalé odidi one year and half, mo gbalé yẹn fún ní bíbá yẹn sà.
Níbo?
Níwò bíbá yẹn sà.
Ok, ìwó lẹ ti gbalé fún?
Mo gbalé fún pé bóyá tó bá tiẹ̀ fi lè wà ó bẹ́yà family ẹ̀, mo fẹ́ tàn wálé báwọn family ò lè gbà wọ́n fún ráyè bá mi tiẹ̀ bá sọ̀rọ̀ ní wọ́n ti gbalé yẹn fún níwò bíbá yẹn sà. Ṣé gbọ́dọ̀ mi bẹ́ẹ̀ pé ìwọlé ìlàtẹ̀ bí ọ̀fẹ́ ra àlejò tó ń jọ mọ́ra àti tó máa dùn kan náà. So yẹ gangan lọ́yẹ kí n yẹ gangan lọ́yẹ kí n fọ́ pé àwọn family yẹn ló máa sọ fún mi pé kí n kó gbalé fún ní ilé ń bí àǹtí ẹ̀ kan wà ní wò tó ní kí n gbalé yẹn bá ti gbalé fún pé àwọn olùkọ́ bá sọ̀rọ̀ ògbó tó bá tó tí tó bá fẹ́ aṣọ ó ti wà tó bá dẹ́rù pé mẹ́kún bá ṣẹ aṣọ. So títí títí gbogbo táǹgbà yẹn náà máa pè pé pè olóhùn bọ̀ lónìí, òun bọ̀ lọ́la, òun bọ̀ lónìí, òun bọ̀ lọ́la, ọ̀wá lé yẹn dà ọ̀wá ilé yẹn rà. Ó dà ó jẹ tó á kàn mí gan, ó jẹ tó á ṣe àwọn ìwà kan pé ó sọ fún pé tó bá fẹ́ lọ sílé yẹn pé kí n ra kan, kí n ra gbá, kí n ra wo, kí n ra gbogbo àwọn ọ̀sán gbogbo tí ò lẹ́mọ̀, gbogbo tí ò lẹ́tọ̀ọ́ ní sàn sọ pé kí sára pé kí n ra.
Lẹ́yìn tẹ l'accident, tó tún ní ẹ máa ra gbá, kẹ́ ẹ máa ra wo.
Ó ní kí no lẹ́yìn irọ́ kí tó l'accident tó
Ok, kẹ́ tó l'accident. Ẹ jọ, gbogbo time yẹn kẹ́ tó l'accident yẹn, ilé ìwé wo làwọn ọmọ yín lọ?
Ẹ àwọn ọmọ yòó ti bẹ̀rẹ̀ sukùl gan. Gbèsè tí wọ́n mọ̀, gbèsè tí wọ́n jẹ́ gbà yẹn, mọ̀ ẹsẹ̀ ẹ̀rọ gbèsè yẹn san ni bí gbogbo àwọn l'accident, gbogbo àwọn l'accident mo wà lọ́sítò, mo ṣe rán gbèsè yẹn san, mo dẹ̀ ṣàlàyé fún gbèsè tí mo jẹ́. Ọlọ́run kọ̀ọ̀kan èmi dẹ̀ lẹ́yìn pé Ọlọ́run bá mi san ni gbogbo gbèsè tí mo jẹ́ pé. Àwọn tí mò ń pè fún ọjọ́ ọtí àjà mi lówó.
Ẹ jẹ́ ká Mr. Fatai, ẹ jẹ́ àfi gbogbo yẹn lẹ́sẹ̀gbẹ́ kan.
Pẹ̀lú yín sá o.
Ẹ jẹ́ àfi gbogbo yẹn lẹ́sẹ̀gbẹ́ kan. Ẹ jẹ́ wá lọ bí main point sí ikú àwọn ọmọ yìí.
Ok sir.
According to bá a ṣe gbọ́, wọ́n láwọn ọmọ yìí wọ́n wá sí Ìwó ní November last year.
Bẹ́ẹ̀ sà. Bẹ́ẹ̀ni.
Wọ́n dẹ̀ lóṣù 8, wọ́n padà sí Èkó ní July 2020. November 2023 náà wá sí Ìwó, wọ́n padà sí Èkó ní July 2024.
Bẹ́ẹ̀ sà.
Sẹ́yìn lẹ kó wọn wá sí Èkó?
Ẹ èmi kí mo kún àsìkò.
Gba, sorry sir.
Ẹ ló sà.
Sorry sir, ìgbà tó wà níwò yẹn, níbo náà ń gbé?
Bẹ́ẹ̀ sà.
Níbo náà ń gbé níwò yẹn?
Ọ̀dọ̀ ìyá mi náà ń gbé.
Ọ̀dọ̀ màmá tó bí yín?
Bẹ́ẹ̀ sà.
Ok, ẹ ní màmá láyé?
Mo ní ọmọ láyé sà.
Kọ́lọ́n jẹ́ kán pẹ́ fún wa.
Sà, àmín sà.
Gbà tó máa wá sèkó, ta ló kó wọn wá sèkó ní July? Kí ló fà á tí wọn fi gbé wo mọ́tọ́ pé Èkó náà tó wá design láti wá gbé?
Ẹ nǹkan tó yẹ ni pé àwọn ọmọ yẹn pariwo ya wọn sà. Bí sísìkì lónìí, bí kí wọ́n sì kì bí kí wọ́n sì gbà, because nígbà tí adé máa sọ fún mi ní àwọn ọmọ yìí pé àwọn bí kan sí bí wọ́n sì ń sì kì pé ìyá wọn nígbà láti àná máa jí àrò ìyá wọn nígbà tẹnu pé jọ́wọ́ ni mọ́mí àwọn máa máa wọn. Wọ́n ti mọ́mí wọn náà ń pè wọn, ó ń pè ìyá tó bí mi lé pé báwo ni àwọn ọmọ àwọn kìnnì kan báwo màmá náà, àwọn màmá náà dẹ́, màmá mi náà dẹ́ máa ń pè pé gbáwo ló fẹ́ wá fún àwọn, gbáwo ló fẹ́ wá fún àwọn ọmọ rẹ̀ yóò sì wá yọ bí sàn yìí sì ń sì bí wọ́n sì yà wọn ìyá wọn sàn pariwo wọn sàn pariwo sàn pariwo sàn
Ẹ má bínú, ẹ ó dàn láàrin yẹn. Nígbà táwọn ọmọ yẹn oṣù 8 náà lò ní wò, ǹjẹ́ gbogbo oṣù 8 tán ló ń wo ẹ, ṣé wọ́n lọ ilé ìwé kankan?
Kí ló sà?
Ṣé wọ́n lọ sílé ìwé?
Ẹ nǹkan tó yẹ kí wọ́n lọ léwu náà ni pé wọ́n fẹ́ kí mi àti ẹ̀ parí ìjà wa ní sà, ìjà tó wà láàrin mi àti ẹ̀.
Àwọn àfi wá níbo káwọn ọmọ fẹ́ kan máa kàwé, káwọn fẹ́ kan máa kàwé ní táìmù yẹn. Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Ìpè wọn wá skul láti máa lọ níwò.
Ok sir. Ok sir.
Wọ́n sì ń sọ fún mi pé táwọn ọmọ yẹn bá bẹ̀rẹ̀ skul pé ìyàwó ò ní wá sí, wọn ò ní kò ní ọ̀rọ̀ yẹn kò ní níyànjú mọ́.
Oh, ok, ó ti yé mi báyìí.
Àti ẹ̀ ní àbíṣẹ́ pé wọ́n kò sá wà lé.
Ok, tó bá wá lé ìgbà yẹn tẹ bá ti settle tán.
Lókè lórí àgbẹjọ fẹ́ra pé ó bá ti ẹ̀ wà lé ṣe pé ìjà yóò lè parí pé òkè o, nǹkan tí n bá ṣe, nǹkan tó náà bá tẹ̀ ṣe àgbè náà àti àlejò fẹ́ lára àlejò yẹn gbé ẹ̀ báyìí pé báyìí báyìí tó bá fẹ́ o, nǹkan tó fẹ́ àlejò ṣàlàyé ẹ̀ fẹ́ pé òkè táwọn ọmọ yìí ìjà fẹ́ wọ̀ o, kí wọ́n lè máa lọ sí sùkúl yìí wò bí báyìí o, àbí wọ́n wulẹ̀ àbí wọ́n wulẹ̀ lọ fẹ́ kó ló máa lọ padà tó padà ní o. Tó ọ̀rọ̀ yóò lé ní ẹ̀gbẹ́ pé torí ọ̀tọ̀ gbogbo àti ọ̀gbà tó máa ti kú ní wò, ọ̀rọ̀ yóò yá ní wọ́n wá 14 years tó ti kú ní wò àbí 15, kò tí ì dé wò láti gbà yẹn. Lẹ́yìn ìgbà tí mọ́mí ẹ̀ wá, lẹ́yìn ìgbà tí mọ́mí rẹ̀ tó mọ́mí ẹ̀ ṣaláìsì tó gbà ló tó wá wálé ń dọ̀ yẹn nígbà yẹn.
Ok, oṣù 8 tí wọ́n lò níwò yẹn,
Yes sir.
ẹ̀yin kọ́ lẹ kó wọn wá síkò, ta ló kó wọn wá síkò?
Àbúrò mi ló kó wọn wá sí Èkó bọ̀ nígbà tó kó wọn wá sí Èkó, ṣọ́ọ̀bù ọ̀dọ̀ mi ló kó wọn wá sà, ló kó wọn wá bá mi ń jọ yẹn. Sẹ́gbọ́?
Gbogbo ayé ń gbọ́ yín.
Ṣùgbọ́n tó dẹ̀ kó wọn wá ṣọ́ọ̀bù wá bá mi ní tó wá kó wọn bá mi ṣọ́ọ̀bù tó mú dẹ̀ gbé mọ́tò kan, ó tiẹ̀ fi gbé wọn dé odò kíníjọ yẹn bí agodo oúnjẹ ọdọ agodo ọjọ́ yẹn. Orí pé mo rí pé mọ́tò tó gbé ní epo tó tán mọ́tò yẹn jọ yẹn, mo fi ra gbà mọ́tò yìí ò lè wájú pé mọ́tò yẹn lọ, wọ́n ti kó lọ tán máa ń pín bí wa yẹn. Ó dẹ̀ sọ fún àbúrò mi ẹ̀kọ́ jọ pé òkè o, àwọn ọmọ ẹ̀dẹ́ sọ pé kí ni mo sá dá ọ̀kadà kan dúró, ọ̀kadà kan, mo dá ọ̀kadà kan dúró. Ọ̀kadà yẹn náà àjọ ń gbé àdúgbò yẹn tẹ́tẹ́lẹ̀ náà ni, àjọ ń gbé àdúgbò ń bó tẹ́lẹ̀ náà, bí mo gbé tí wọ́n tẹ̀lé àjọ ń gbé bẹ́ẹ̀ náà ni. Wọ́n á ní kọjọ kọ́ bá mi, wọ́n á ní bá àwọn ọmọ ìdí ilé ọ̀dọ̀ wọn lọ́dọ̀ ìyá wọn. Owó tẹ̀ bá mi gbé wọn lọ, owó tẹ̀ bá mi gbé wọn lọ. Àbúrò mi tó wá tó bá mi kún àdúgbò òkè lòun tẹ̀ padà bá mi sọ̀rọ̀ padà, lòun tẹ̀ padà sí ìlú òkè padà ní ìjọ́ kejì yẹn lórí tẹ̀lé tí mo ní kọ́ máa wulẹ̀ padà sí ìlú òkè mọ̀ níjọ́ yẹn.
Lọ́jọ́ tí ó kó wọn wá yẹn?
Kí ó tó kún àwọn àyè kan báyìí ṣèjọ́ yẹn gan bẹ́ẹ̀ sà.
Ọ̀kadà lé ẹ fi ní kó kó wọn lọ sọ́dọ̀ ìyá wọn.
Bẹ́ẹ̀ sà, ọ̀kadà.
Ẹ̀yin gan fúnra yín gan àtàbúrò yín tó kó wọn wá gan ò rí ìyá wọn.
Ẹ àbúrò mi kan wá tó olóhùn sí àdébi ilé báyìí, olóhùn débi ilé báyìí lọ́wọ́ tẹ̀ gbà òun ní ọlọ́run mẹ́lẹ̀ gbà wọ́n máa lé wọ́n pa ìpínlẹ̀ ẹ̀ dáǹgbé léyìí.
Ìyẹn náà clear.
Ẹ ló sà, ẹ ló sà.
Mo wà pẹ̀lú yín.
Àtìgbà yẹn sẹ́gbọ́n.
Ok.
Àtìgbà yẹn èmi àti ẹ ti ríra dáadáa dé ìbàlẹ̀ yọ àwọn ọmọdé tó tẹ̀ tó bá wọn bá mi padà lẹ́yìn ìgbà yẹn tẹ́ bá wọn tó èmi náà tó padà wà gbósòrò gan tí mi àti ẹ owó tí mo sọ yẹn ọdún ọdún àti máa wá bí 15 years ago ń sìn tí mi àti ẹ yìí jọ sọ̀rọ̀ sọ̀rọ̀ tí mo wá síbi tí mo wá bí sọ̀rọ̀ àjọ sọ̀rọ̀ sọ̀rọ̀ pẹ̀lú àwọn ọmọ náà gan.
15 years.
Bí 15 years, bí 15 years ago ń sìn, bí 15 years àti bí 15 days down, bí 15 days yàrá, bí 15 days ago tí mi àti ẹ jọ sọ̀rọ̀ àti jókòó mi rẹ́kọ̀ọ́ náà lájọ ń sọ̀rọ̀ sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ owó àmọ́ sukùl àbí ọ̀rọ̀ owó wọn náà lájọ ń sọ bí sukùl wọn lájọ ń sọ mi àti ẹ.
Ẹ bẹ́ẹ̀ náà ṣe bẹ́ẹ̀ náà, sorry sir, ṣe bẹ́ẹ̀ náà ni bàbá àwọn ọmọ yóò bá yín sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ léwe àwọn ọmọ, dandan nìyẹn.
Ẹ ó bá mi sọ, ó dẹ̀ sanwó díẹ̀ lókè o ìtọ́jọ́kùnrin yẹn ṣebí máa ń di ẹ̀, ṣebí máa ń di rẹ̀, mo ní mọ̀ tí ẹ̀ ń bọ́ àsíbẹ̀ yẹn nígbà tó yẹ kó ní ẹ ti pàṣẹ sukùl tó máa yẹ wọ̀ òwú náà sọ yìí, ẹ wọ́ yẹ kí n wà, ẹ yẹ kí n wà bẹ́ẹ̀ gan ni kó mi àti ọjọ́ tó ń lọ́wọ́ lọ́wọ́ yẹn tó.
Dandan nìyẹn. Ẹ jọ sà, ẹ jọ sà, school tó ọmọ yẹn wà, sorry sir, ẹ dúró, ẹ sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Saheed ń sèkọ́lọ̀ bá foríjìn.
Àmín, àmín sáà.
School tí ó wọ̀ yẹn ṣáà wọ́n ṣẹ̀ṣẹ̀ mú ní school kan ni.
Bẹ́ẹ̀ sà.
Ṣẹ́yìn lẹ sanwó yẹn?
Èmi mo fún un, èmi mo sanwó fún un.
Ẹ̀yin lẹ sanwó yẹn?
Èmi mo sanwó yẹn fún un, bọ̀tí mi tọ́kasẹ̀ ni pé mi gbọ́dọ̀ parọ́, mi sanwó yẹn fún lẹ́ẹ̀kan náà, sẹ́gbọ́dọ̀ mi.
Mi sanwó yẹn fún lẹ́ẹ̀kan, èmi ọ̀gá ní kókó yẹn dání ná. Owó tó wà tí mo send sí mo ní kókó dání pé owó yóò pọ̀ kí wàá fi lè. Òun náà lọ fún wa sọ fún mi pé school tó fẹ́ wọ̀ o, kọ́kọ́ fi lè san 20,000 o. School tó fẹ́ wọ̀, kọ́kọ́ fi lè kọ́kọ́ fi yẹ̀wò náà bí a kájà máa pàṣẹ máa mú school yẹn. Ìyẹn ó ní gbósò olóde kéré ń bẹ, òde kékeré, òde kékeré ní school yẹn wà. Tó ẹgbà yẹn lẹ́yìn sí nígbà tó dẹ̀ máa tó dẹ̀ pè mí, àwọn yẹn ti pàṣẹ wọn pé láti jẹ́ pé ká uniform o, pẹ̀lú bàtà school o, pẹ̀lú bàtà school tó máa pẹ̀lú ìwé o, pẹ̀lú bàtà school o, pẹ̀lú uniform o. Òkè mo ní kó sì wàhálà pé mo ní àjẹkówó yẹn sì pàpà mi béèrè iye tí owó yẹn bá máa wo uniform yẹn pẹ̀lú bàtà school o, káfí lè wá sí, káfí lè wá, káfí lè pé kí n wá sí Ìgbósòrò, àbí láti lè yẹ pé kí n wá sí Ìgbósòrò, pé àti ọjọ́ lọ síbẹ̀ pé kí n lè sanwó uniform àti bàtà school àti ìwé tó máa lò ní àwọn ìwé tó Monday rẹ̀ gangan, Monday tí mo fẹ́ wá yẹn ló pè mí láàárọ̀ kan yẹn pé à kí n máa bọ̀, kí n máa bọ̀, kí n máa bọ̀. Mo ní kí ló ṣe kan tó wá ní ọmọ mi ọkùnrin kékeré yẹn tó wà ó ní kí n máa bọ̀, kí n máa bọ̀, pé wọ́n pè wọn náà ní tó wà ń pè wọn ní o pé kí n máa bọ̀. Mo dẹ̀ gbéra, mo lè gbéra ni mo fi wá wá sí ibi tí wọ́n ṣe júwe ọ̀sùn yẹn fún mi ní Gbòsòrò ni mo fi wá wá bẹ́ẹ̀ tààrẹ́ síbẹ̀ mo wá.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù sà, ẹ ní sùúrù sà. Wẹ́ ẹja tún gbàgbé lórí yẹn torí pé school táyì ń sọ yìí, ẹni tó sanwó school yẹn, tó sanwó school yẹn ti báyìí mi sọ̀rọ̀ pọ́ùn lòún kówó school kalẹ̀, ẹni tó jára àdúgbò yẹn àti gbogbo.
Bẹ́ẹ̀ sà. Ẹ sà, ṣẹ́ gbọ́dọ̀ mi.
Ẹni sùúrù sà. Gbogbo owó táwọn ará àdúgbò dẹ̀ dá, gbogbo ẹ̀ pátápátá ni wọ́n sọ fún mi láti lè máa take care ata ọjọ́ ikú táwọn ọmọ yìí kú yìí. Gbogbo owó táwọn ará àdúgbò dá tí wọ́n fi gbá àwọn ọmọ yẹn lọ sí hospital, gbogbo ẹ̀ ni mo wà wí ẹ̀ tí mo dẹ̀ rákọ́lẹ̀.
Bẹ́ẹ̀ sà. Bẹ́ẹ̀ sà.
Ẹja gbé yẹn sẹ́gbẹ̀ẹ́ kan. Irú kú wo lẹ mọ̀ pé ó pa àwọn ọmọ yẹn?
So nǹkan tó ṣẹlẹ̀ sí ni pé ìgbà tí mo bí lọ́wọ́ ya wọn sà lórí ogbó tí mo sọ ìgbà mọ̀ èmi kan fún láti fún wùdò Monday mo ní mo àpá ọ̀sẹ̀ láti gbogbo àtàwọn máa wá láti wò bíbá yẹn tó Monday mo ní mo bọ̀ because gbogbo tó ṣẹlẹ̀ gan mi ò gbọ́dọ̀ pé àgbẹ̀yà pé kìíní torí ó ń yà mí gan lẹ́nu. Ṣẹ́ ń gbọ́dọ̀ mi sà?
Gbogbo ayé ń gbọ́ yín.
Gbogbo tó ó yà mí lẹ́nu níbẹ̀ níbi tó gbé ṣẹlẹ̀ yẹn gangan sà, ní pé gbogbo nǹkan tó yẹ kí n kó dò mí inú ilé tí ó gbé ṣẹlẹ̀ yẹn, ó yà mí lẹ́nu sà o. Ó yà mí lẹ́nu tó gbé ṣẹlẹ̀ yẹn torí bá wa bèèrè ọmọbìnrin, olóhùn ṣe oúnjẹ fún wa ní sà. Olóhùn ṣe rẹ́sì fún àwọn yẹn. Jẹ́ ẹ lùsà, ó lè pè lọ́wọ́ rẹ̀, ó ní pé ọmọ yìí tó ọmọ kan wà lẹ́yìn ẹ̀ kékeré yẹn, ó ní yẹn ò jẹ́ bẹ́ẹ̀. Ó lóun ló jẹ́ bí rẹ́sì yẹn. Ìyẹn ní gbogbo àwọn àgbàlagbà tó wà ń gbúgbẹ́ tí mo ti sọ̀rọ̀ yẹn lọ pàápàá ká níwò tí mo wà ń bí láìsà.
But according to ìgbà táwa wá ṣe interview fún wọn, wọ́n ní àwọn márààrún làwọn jẹ oúnjẹ yẹn. Wọ́n jẹ rice àtẹ̀wà láàárọ̀ Sunday, wọ́n jẹ àmàlà lálẹ́ Sunday, wọ́n jẹ rice àwọn márààrún láàárọ̀ Monday. Ọjọ́ Monday ni ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀. Ṣé ẹ mọ̀ pé káwọn márààrún jẹun yẹn, káwọn mẹ́ta wá kú, àwọn méjì tó kù náà ò safe? Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́ sà?
Ẹ bẹ́ẹ̀ ni, mo sì fún.
Ẹ jọ̀ọ́, tírù nǹkan báyẹn bá wá ṣẹlẹ̀, ìgbésẹ̀ wo ló yẹ ká gbé lọ́dọ̀ tìjọba láti lè ṣe autopsy? Irú poison wo ni wọ́n jẹ? Irú ikú wo náà pa wọ́n? Ok.
Torí ogun tá à ń sọ yìí gan, ó tó di pé mo kú gan ní pé mo kú ní yẹn náà sùkúl yẹn sà. Gbogbo ẹ mo ti gba àwọn tó já àwọn tó yẹ pé ó já àwọn tèmi gan dé fún mo tẹ pé kódà ọ̀rọ̀ tó lọ́ọ̀yà gan tí mo ṣàlàyé pìtàn because tó jẹ́ pé àwọn tí tó dá àwọn ọmọ mi tó dá àwọn tó jẹ́ pé àmẹ́ta tó lóun torí mo béèrè lọ́wọ́ yẹn, wọ́n ní sí mi béèrè lọ́wọ́ yẹn, wọ́n máa jẹ́ pé mo béèrè lọ́wọ́ yẹn, wọ́n ní béèrè lọ́wọ́, mo lè béèrè lọ́wọ́ yẹn bí àmì ló jẹun yẹn, Ọlọ́run mẹ́ta ni a jẹun pé torí bóun ní bá mú wa lọ sí school lórí ọ̀rọ̀ yẹn kọ́ máa wulẹ̀ pé wọ́n gbé ọ̀pá ìfọwọ́ yẹn tó máa tíńjì tó máa torí mo béèrè ọ̀rọ̀ yẹn tọ́, mo béèrè ọ̀rọ̀ yẹn lọ́wọ́ mẹ́ta tí mo dẹ̀ ti ń béèrè lọ́wọ́ yẹn, mo dẹ̀ ń pè lọ́yà, mo dẹ̀ ń pè, mo dẹ̀ ń jẹ́ kó yí lọ́yà pé kí ló tún sọ. Mo ní báyìí báyìí tó tún sọ, tó ń sọ eléyìí. Ṣẹ́gbọ́n mi sà?
Gbogbo yín ń gbọ́ yín.
Torí pé kí ni àwọn tó wà ní àdúgbò, àwọn tó wà ládùúgbò rẹ̀ bẹ́ẹ̀, because mi lè sọ bí ló ṣe bí FCT ṣe pé kí ni o, but gbogbo tí anybody wọn sọ tí wọn kàn tí wọn ṣe bẹ́ẹ̀ ní sàwọ́ ebi odò lẹ́gbẹ̀ẹ́ kan lẹ́gbẹ̀ẹ́ yá bá ti jẹ́ pé tó pé kó lẹ́gbẹ̀ẹ́ wá ti wá ní wọ́n ti ní kí n ṣe lẹ́gbẹ̀ẹ́ bá ti wá sí bẹ́ẹ̀ ni. So kò lè pé àbí bá kí ni àkàn kò gbogbo tó ń wáyé ò ní wáyé rárá.
Bẹ́ẹ̀.
Ẹ̀hẹ́, so gbogbo tí wọ́n sọ fún mi tẹ́ pé mo tún lọ sí airport kóòtù airport lọ ká lẹ́wà níta lẹ́wà kankan tí wọ́n tó pè mí lọ bẹ̀.
Ṣe mọ̀ pé kọ́lọ́run lọ́jọ́ ìní kó ṣàánú wa, brọ́dà mi, ọba tó ní àánú ẹ̀ kó ṣíjú àánú wò wá. Kọ́lọ́run má jẹ́ ká ṣòfò ọmọ.
Àmín sà.
Èyí tẹ́lẹ̀ ti ṣẹlẹ̀ sí yìí, kọ́lọ́run kó ṣàánú.
Ọ̀rọ̀ pọ̀.
Mo ṣe wà yìí, kódà mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí gan-an, kódà ó dàbí wa pé kí n wá sí wà ní àdúgbò yẹn lẹ́sìn ní kí fẹ́ẹ́ kábíyèsí gbogbo ìgbà tó kábíyèsí gbogbo ìgbà tó tẹ orí kọ́ọ̀tù, mo ṣàlàyé mi ti pé báyìí báyìí.
Ah, brother mi, òkú àwọn ọmọ méjì tó kù ńkọ́ báyìí?
Hello sir.
Òkú àwọn ọmọ méjì tó kù ńkọ́?
Mo ń bọ̀ sí Èkó ní Monday sir, ṣé ń gbọ́dọ̀ mi sir?
Ok.
À ń bọ̀ sí Èkó ní Monday, ṣé ń gbọ́dọ̀ mi sir?
Gbogbo ayé ń gbọ́ yín.
À ń bọ̀ sí ní Monday.
Ẹ̀ ń bọ̀ ní General Hospital lọ́jọ́ Monday?
Bẹ́ẹ̀ sir.
Láti wá gbọ́ òkú àwọn ọmọ méjì tó kù yẹn.
Ẹ àti ẹ̀ ń bọ̀, gbogbo àwọn làkúrò àbá ń bọ̀ síbẹ̀, à ń bọ̀ sí general, ẹ gbọ́ sir.
Gbogbo ayé ń gbọ́.
Ẹ à ń bọ̀ síbẹ̀ ní Monday.
Ok.
Báwo ni mo ṣe máa pè é sá báyìí àbá ti dé bẹ̀ bọ́ wá dé bẹ́ẹ̀?
Nọ́mbà mi náà ló mo fi pè yín yìí.
Ok.
Nọ́mbà mi náà mo fi pè yín yìí. Nọ́mbà mi ò kò pé méjì, nọ́mbà mi náà nù.
Ok.
Bí ẹ wo gbogbo ohun tó pamọ́ kedere níwájú Ọlọ́run, bí ọ̀rọ̀ yẹn bá ṣe tó ń jẹ́, a máa jẹ́ kẹ́ gbọ́. Tó ti yé, tó bá ṣe ń jẹ́, á jẹ́ kẹ́ gbọ́.
Ok sir.
Gbogbo tó jẹ́ sáìdì ọ̀dọ̀ tí yín náà lẹ ti sọ yìí. Àwọn èèyàn tó ń dẹ̀ wà lágbàáyé tí wọ́n gbọ́rọ̀ yín, kálukú náà ò kú lórí, kálukú náà ti gbọ́ stand yín, wọ́n dẹ̀ ti gbọ́rọ̀ yín. Kódà ká má rí yín rí lójú látara ọ̀rọ̀ tá a gbọ́ yìí, a ti mọ bí nǹkan ṣe jẹ́. Níwọ̀nba làákàyè tọ́lọ́run fún wa. Ọlọ́run á gbàdúrà wa. Màá tún pè yín padà sà, ẹ sì fún nọ́mbà mi, ṣe ti gbọ́? Màá pè yín padà. Ọlọ́run á gbàdúrà wa. Tó gbogbo ẹ̀yin abiyamọ ayé tẹ̀ ń wò wá káàkiri ayé, ọ̀rọ̀ lẹ gbọ́ lẹ́nu Mr. Fatai yìí. Àmọ́ tó dáa jù, títóbi mà ní fọlọ́wọn bá o. Èyí tó dáa jù ni pé ẹ jẹ́ ká pe mọ̀ ń bọ̀, ìyá Saheed fúnra rẹ̀, ẹ̀gbọ́n ìyá Saheed, alájà tí wọ́n fún wọn nílé. Ẹ jẹ́ ká pè wọ́n. Ó dá mi lójú pé àwọn náà ń wo prógrámù yìí, àwọn náà dẹ̀ ń tẹ̀lé gbogbo ọ̀rọ̀ tí bàbá Saheed ń sọ. Bá mi reduce volume kí ni ẹlẹ́gbẹ̀ẹ́, please. Àwọn náà dẹ̀ ń gbọ́ gbogbo ọ̀rọ̀ tí bàbá Saheed ń sọ. Ó dá mi lójú pé kálukú wa náà la gbọ́. Gbogbo abiyamọ ayé tó ń wo prógrámù yìí, àtẹ̀mí àti ẹ àníṣòfò ọmọ o. Ẹ jẹ́ kí n pè alájà. Alájà, ẹ dákun, ẹ má bínú o pé wàhálà mi pọ̀ o. Mo tó fẹ́ pè yín padà lẹ́ẹ̀kan sí o, torí pé ẹ̀yin àti ìyá Saheed, ẹ̀yin lẹ fún ìyá yìí nílé tó ń gbé, ẹ̀yin lẹ fún nílé. Màmá wa alájà Kudirat Abiola, ẹ̀yin ni mò ń pè yín mà o.
Win lots of goodies on Mega Hunt. Press 1 to copy this tune.
Ah. Rà àwọn alájà ò síbi tí fóònù wà. Ẹ jẹ́ kí n pe ẹ̀gbọ́n ìyá Saheed gangan. Alájà ò síbi tí fóònù wà. Ẹ jẹ́ kí n pe ẹ̀gbọ́n ìyá ìyẹn, ẹ̀gbọ́n arábìnrin yìí gangan. Ẹ jẹ́ kí n pè é. Nọ́mbà tí wọ́n fún mi lẹ́ẹ̀kan dànù. Ok.
Sàwọn àlékún Aláàjì.
Aleykum salam. Ṣé dáadáa lẹ́wà máa?
Ọ̀rá sà.
Mo lérò pé ẹ wà lórí program.
Bẹ́ẹ̀ ni sà, mò ń gbọ́ gbogbo nǹkan tí màá náà ń sọ. Ah, máa yẹn ń pa irọ́ dádì, Aláàjì.
Báwo
Máa yẹn máa ń parọ́ o, kò máa bẹ̀rù Ọlọ́wọ́ bẹ̀rù èèyàn o.
Báwo lẹ ṣe mọ̀ pé wọ́n ń parọ́?
Àwọn eléyìí ò ní bẹ̀rù Ọlọ́run sà o.
Ẹ ní sùúrù. Báwo lẹ ṣe mọ̀ pé wọ́n ń parọ́?
Sà.
Báwo lẹ ṣe mọ̀ pé wọ́n ń parọ́?
Irú òkè kájẹ wá sọ pé wọn gbogbo rọ tí wọn ní wọn gbogbo rọ tó pa bẹ́ẹ̀ sìn yìí, ìṣe mi rí ní rọ́ǹsì ni pé irú ọmọ tó parọ́ pò ló ń sanwó school ẹ̀ yẹn, ọmọ tí ò mọ̀ pé bóyá wọ́n tiẹ̀ ti fẹ́ wọ school rárá, because èmi fúnra mi gan tí mo já díẹ̀, èmi sì sọ pé kí term yìí tán, ipò tó bá di next year tẹ́lẹ̀ pé èmi ni màá wá school tọmọ yẹn mọ̀gbà tó sọ pé kò sí government school ní gbogbo ọ̀dọ̀ àwọn nítòsí. Mo ní kó jẹ́ ká ní sùúrù pé tó bá di next year o, ipe àá wá, màá wá àgbọ̀ wo gbogbo àdúgbò wọn bìbẹ̀ ibi tí school bá wà. Tó bá dẹ̀ pé nearby ọ̀dọ̀ mi náà ni, pé bóyá èmi máa gbà á sí side bíbẹ̀, á lè máa lọ school, á máa dé.
Irú owó tó sọ pé bóyá òun máa ń fún wọn all the time yìí, ah, Aláàjì, kódà ìgbà tí gbogbo wàhálà yẹn ń ṣẹlẹ̀, àìmọye ìgbà tèmi náà ìwọ̀nba tó lèmi náà, èmi náà àtẹ náà lólúwa rẹ̀ náà.
Rárá o, rárá, ẹ má sọ bẹ́ẹ̀ o. Ẹ bá mi gbé fóònù fún ìyá àwọn ọmọ yìí gangan tó wà ń bẹ̀ yẹn.
Okay, sir.
Ẹ má bínú o. Bàbá àwọn ọmọ yín sọ fún yín pé òun máa ń fún yín lówó jọ́ mẹ́jọ jọ́ mẹ́jọ, ìgbà míì 10,000, ìgbà míì 8,000.
Irọ́ nípa o, irọ́ nípa. Daddy pé fún mi lówó àgbà o. Pé fún mi lówó àgbà ọ̀sẹ̀ méjì, 2,000, 3,000, tí mo fi ẹ́sẹ̀ nìyẹn lọ́sẹ̀ méjì. Kò sanwó àgbà fún mi, pé fún mi lówó oúnjẹ, pé mo ọmọ tí ń jẹ.
Ọ̀hún ọ̀hún Ọ̀hún, rárá rárá, ẹni sùúrù, kò sanwó kankan fún yín kọ́ nìyí wọn o. Ó ń fún yín lówó láàrin ọ̀sẹ̀ 2, 2,000, 3,000. Ẹ má ní kò fún yín lówó kankan.
Tó bá ṣẹ̀jẹ̀ lóṣù, oṣù ní o, pẹ̀lú ààrẹ ọ̀sẹ̀ 2, oṣù ní o, 2,000, 3,000 tí máa fẹ́ sí ẹni tí máa ṣẹ̀jẹ̀ lóṣù nìyẹn fún wa o. Irọ́ nípa o, irọ́ nípa o, irọ́ nípa pẹ̀lú wa ní ẹ̀pá o.
Ẹ má ní kò fún yín ní nǹkan kan, àló ń fún yín lówó. Ẹ bá ní kò fún yín ní nǹkan kan o, bí àbòsí nù. Ó ń fún yín ní owó 2,000, 3,000 lọ́sẹ̀ 2, nígbà míì lóṣù kan.
Lóṣù, lóṣù. Lóṣù ní pẹ̀lú ọ̀sẹ̀ o.
Ìyẹn yà lóṣù, ìyẹn yàtọ̀ sí kò fún yín ní nǹkan kan. Òun lòún sọ pé òun fún yín ní 10,000 nígbà míì lọ́jọ́ 8, ìgbà míì lọ́jọ́ 10. Ó dẹ́ lóun fi rán bàbá, òun fi máa ń send ẹ̀ sí bàbá Sádíkù àbí bàbá kìtẹ̀ ló pè nísìn. Mo record ẹ̀ kalẹ̀ náà, mo record gbogbo ẹ̀ kalẹ̀ torí ọjọ́ iwájú.
Èmi náà gbọ́ bíbá, irọ́ nípa o, irọ́ nípa pẹ̀lú òótọ́, irọ́ ẹ̀ ti pọ̀ ju o, irọ́ ẹ̀ ti pọ̀ ju. Irọ́ ní wọ́n pa o, bí tí wọ́n pa ọ́ nìyẹn o. Tí wọ́n sọ fáwọn family ẹ̀ náà pé òun wọ́n send owó sí wa, kò send owó àgbà sí wa.
But ó sọ̀rọ̀ kan nísìnyí o. Ó nígbà táwọn ọmọ yẹn kú, òun béèrè lọ́wọ́ yín wípé oúnjẹ tẹ́ ẹ sè ẹlẹ́, ó lẹ́ ó tó ẹ̀mẹ́ta, ó lẹ́ sọ fóun wípé ẹ̀yin àtọmọ kékeré ò jẹ́ níbẹ̀, pé àwọn ọmọ mẹ́ta tí wọ́n kú yẹn nìkan ni wọ́n jẹ. Ṣé bẹ́ẹ̀ ni?
Ẹ mi sọ bẹ́ẹ̀ fún un, ìgbà tí ìjọ ṣe àjọ ìjọ sọ pé fún àwọn ni ọmọ ti jẹun ìgbàgbọ́, ìgbà tí ọ̀rọ̀ wò pàtó pé báwọn ọmọ yẹn dàgbà, kò sí ọtí mí náà yẹn ní ìsìn pẹ̀lú wa tí wọ́n dín ọ̀sẹ̀ àwọn ọmọ yẹn bá ń gbé wọn lọ sí ìsìnkú.
Ó lóun rán lọ́ọ̀yà sí pé lọ́ọ̀yà ló ń fún un lábọ̀.
Ìgbà tí ìjọ sẹ́nìtì pẹ̀lú bóun ní oúnjẹ tí wọ́n jẹ ìgbàgbọ́ gbọ́dọ̀ kò mọ òbí ewé kí ni pé tí wọ́n jẹ, kí ni tí wọ́n jẹ, bóun ní wọ́n ti jẹ kò gbé anything.
Ṣé lọ́ọ̀yà kan bá yín sọ̀rọ̀ on behalf ẹ̀?
Ẹni ẹ̀kọ́ bá mi sọ̀rọ̀, lẹ́yìn ẹ̀kọ́ bá mi sọ̀rọ̀.
Aláwọ̀ àwọ̀ o, aláwọ̀ àwọ̀ o. Ah, Ọlọ́run jọ̀ọ́ dákun fún mi ní àyè lọ́jọ́ Monday o. Fún mi láyè lọ́jọ́ Monday kí n ráyè kí n dọ̀. Ọlọ́run jọ̀ọ́ fún mi láyè o. Ọlọ́run jọ̀ọ́ jọ̀ọ́ fún mi láyè Ọlọ́run.
Ọkọ tẹ́mi kan bí mo ta ti fira wá sílẹ̀, mo láti tún fún ní nọ́mbà, ó náà tún mo send nọ́mbà bàbá àwọn ọmọ yẹn sí. Tó náà wá ń pè mí pé àwọn ṣàbàtọ̀, àwọn ṣàbẹ̀ wípé ó sọ pé àfọ àwọn kan nílọrin pé ó máa bá wọn sọ̀rọ̀. Láti ìjẹta làwọn yẹn ti bá sọ. Ìyẹn tún pè mí láàárọ̀ ẹ̀ sìn pé báwo ni máa yẹn ṣe wá ń ṣe bẹ́ẹ̀, pé ó ní èèyàn kan máa bá wọn sọ̀rọ̀, wípé àwọn ọ̀rẹ́ níbọ̀dì kó bá wọn sọ̀rọ̀. Mo ní rọ́nà pẹ̀lú torí pé yìí ò sí bíbá pé wọn ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ làwọn náà ṣe ń gba ọgbọ̀n nǹkan tó ń sọ gbọ́. Ẹ bó ṣe ń parọ́ nìyẹn, irú ẹ̀ pọ̀. Ìwò mọ ìgbà tọ́rọ̀ wọn máa ń ṣẹlẹ̀ yìí tí bá ní pé kí yẹn fún mi pé mo wá sílé wọn, àní bá lé, àní bá lé. Mo délé wọn rí lọ́jọ́ kan tẹ́ pé iná wà, tẹlifíṣàn wà, tán tẹlifíṣàn yìí. Ó ní bàbá Saheed máa sọ. Mo ní irú ilé ọkọ wa lélẹ̀ báyìí wọ́n lọ. Mo ní bàbá Saheed máa sọ pé ó tọ́ tẹlifíṣàn, ó ló máa sọ̀rọ̀. Tó bá ti fún mi ní nọ́mbà, tí bá ti pè àìgbọ́n ya Saheed ló ń sọ̀rọ̀ báyìí, ó máa kọ́ ti fóònù yẹn ni. Báyẹn parọ́ tẹ aláàjì, ó parọ́. Gbogbo family ẹ̀jẹ̀ náà náà ń parọ́. Irọ́ tó pa pápá fún tó fi sọ pé kọ́ àwọn yẹn kúrò lọ́dọ̀ ẹ̀ náà nìyẹn, pé bóyá bó ṣe ń send owó sí yẹn, pé wọ́n máa lè máa send owó yẹn sáwọn yẹn náà. Nígbà tó ní pé wọ́n send owó yẹn ló jẹ́ kó dá àwọn ọmọ yẹn pa. Akọ́jú tó bí mi kan ṣe gbọ́ sórí yẹn sà pé ọmọ wọn kan tó wá tó jẹ́ òun ló wà lókè díẹ̀ láàrin wọn tó wọ́n kọ́ gbé mọ́tò wá tó wá fi gbé ọmọ yẹn. Wípé yẹn sọ fún wọn gan pé tí wọn bá ti dá àwọn ọmọ padà, pé òun ò ní fún ìyá àwọn lówó jẹ mọ́. Ipò ọmọ kan wà lọ́wọ́ wọn tún pọ̀ ọmọ mẹ́ta.
Àlélẹ́ yìí tó ń disturb mi pẹ̀lú call jàre. Ẹ kú dáadáa lọ jàre. Ẹ máa sọ̀rọ̀ yín lọ jàre. Ẹ máa sọ̀rọ̀ yín lọ. Jìnnì kan ló ń disturb mi pẹ̀lú call.
Tó torí ẹ̀ wọ́n sọ̀rọ̀ bóyá bó ṣe bóyá ń parọ́ fún wọn lé ẹ̀ náà nìyẹn. Kódà gbogbo àwọn ẹbí ẹ̀, nígbà tí ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀ tí wọ́n gba àwọn èèyàn ń sọ̀rọ̀, àtàrà ṣọ́ọ̀bù ẹ̀ àtàwọn ará àdúgbò tí wọ́n sọ̀rọ̀ ẹ̀ dáadáa, gbogbo àwọn family ẹ̀ kan sọ pé ó dójú tà wọ́n, wípé kò wá séèyàn kankan tó tẹ̀ wá sọ̀rọ̀ ẹ̀ láìda tó tẹ̀ wá sọ̀rọ̀ ẹ̀ dáadáa fáwọn, àìdá náà ń sọ̀rọ̀ ẹ̀, wọ́n dójú tà wọ́n ni. Ó ń parọ́ ni sà, gbogbo nǹkan tó sọ, irọ́ ló ń pa, irọ́ ló ń pa.
Ó ga o.
Irọ́ ló pa bóyá bímọ mẹ́rin fúnra wọn tó kò lè rí mítà àti kó dá mi mọ̀ pé èmi là ń tí ẹ ìyẹn tó ẹ tó bímọ mẹ́rin fóun kó lè dá mi mọ̀. Ìjọ Tuesday táwa general ẹ̀gbọ́n tó ń kí mi ọlá kí ní àwọn ọmọ yẹn tó wà ní kinní ni tó mi mẹ́ tó tẹ̀ sọ fún pé àǹtí ẹ̀ ní mi. Ó ní àbúrò mi kan náà tóun tí ìyá Saheed tẹ̀lé yẹn ló dà pé sọ fún mi. Ní kí ló ń fi mí hàn fún, ṣó dá mi mọ̀ ni tó ní kó wá máa kí mi. Mo ní mi tẹ̀ ráyè tiẹ̀ báyìí pé kọ́ lọ́n fún àwọn ọmọ yẹn lára kí lè bèèrè lọ́wọ́ pé ta ló mọ̀ tó fi ń kí mi, báwo mo ṣe jẹ́ tó ń kí mi. Ẹ́ bọ́bọ́ yẹn parọ́, irọ́ tó pa ẹ̀ náà làwọn ọmọ yẹn náà fi kó wọn pa náà fi ní kó kó wọn kúrò lọ́dọ̀ ẹ̀ pé bóyá tó bá owó tó ń send á lè máa send ẹ̀ sí wọn.
Ọ̀dà. Mo ti gbọ́, mo ti gbọ́, sister mi. Ẹ wo, ẹ ní sùúrù mà, mo ti gbọ́.
Ẹ kọ́ má jẹ́ kó fi àjàbúrò mi gbé àwa náà nìkan náà nìkan la ní.
Ẹ má worry. Ọlọ́run
Nípa ẹ̀ ni màá ti rìn jù báyìí lọ.
Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe.
Màá ti rìn jù báyìí lọ.
Ẹ má worry, Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe. Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe.
Ìyà ẹ̀ pọ̀ o, kọ́lọ̀ má fìyà jẹ wá o.
Ọlọ́run ní fìyà jẹ wá.
Ọmọ ẹ̀ rẹ̀ náà kò sáńdù ẹ̀ dáadáa, kò sáńdù ẹ̀ dáadáa. Torí ẹ̀ náà ló fi ń rá ìjẹ, tó fi ń fi gbogbo nǹkan tó sọ ẹ̀ tó fi ń fi ẹ̀ jẹ́.
Ẹ ṣáà kọ́kọ́, ẹ kọ́kọ́ lọ sọ hospital tèmi sọ yẹn náà. Ṣó ti yé? Ẹ kọ́kọ́ lọ sọ hospital tí mo sọ yẹn náà. Ẹ kọ́kọ́ lọ sọ hospital tí mo sọ. Tẹ́ bá lọ sọ hospital.
Àtàárọ̀ mo ti mò ń bẹ̀ mọ́ rọ̀ ní kó jẹ́ kàlọ́, ó lóun ò lọ sí.
Kò ṣe ní má lọ. Kò ṣe ní má lọ, ó máa lọ sọ hospital sí lára wọn.
Kó má yẹ kí n tún jẹ̀bi. Ó lóun ò lọ pé kí n fòun lẹ̀. Ó lóun ò ṣe test kankan pé kí n fòun sílẹ̀.
Ẹ jẹ́ kó lọ ṣe test o. Èmi á fún yín, màá sanwó yẹn o. Ẹ lọ ṣe test fún, ẹ ṣe test fún ọmọ kékeré yẹn náà.
Mo ti gbọ́ yín.
Mo máa san owó yẹn inshallah. Fáǹfààní gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá, fáǹfààní gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá, account number arábìnrin Mariam yìí náà ní Fatai Mariam Àmọ̀kẹ́, 0102258908, Sterling Bank, 0102258908, Sterling Bank. Ẹ jẹ́ àdìde ìrànlọ́wọ́ fún arábìnrin náà. Ẹ jẹ́ kí n fi fóònù nọ́mbà yìí lẹ̀ káwọn èèyàn pè wọlé. Ẹ bá mi dá sí i. Ẹ jọ̀ọ́, ẹ bá mi dá sí i. Kí lẹ rò pa lè ṣe lórí ọ̀rọ̀ yìí? Kí lẹ rò pa lè ṣe lórí ẹ̀? 08033512189, 08033512189, 08033512189. Nọ́mbà yẹn nìyẹn. Ẹ lè pè wá lórí WhatsApp náà o, fún ẹni tó bá fẹ́ bá wa dá sí o, 08033512189. Yà, nọ́mbà yẹn ò nìyẹn. Bàbá rí èèyàn tó bá fẹ́ bá wa dá sí, kí lẹ rò pa lè ṣe? Ọ̀rọ̀ ni arákùnrin yìí sọ kalẹ̀ yìí. Ọ̀rọ̀ tó tiẹ̀ sọ kalẹ̀ yìí gan èèyàn, kí lẹ rí sí? Kí lẹ rí sí? Hello, salamu alaikum warahmatullahi wabarakatuh ma. Ẹ jọ̀ọ́, ẹ bá wa reduce volume kíní tẹ́ fi ń gbọ́ wa yẹn. Ẹ jọ̀ọ́.
Okay, Alhaji.
Ẹ bá wa reduce kíní tẹ́ fi ń gbọ́ wa yẹn. Ẹ bá wa reduce volume yẹn.
Mo ti reduce ẹ, mo ti. Hello.
Hello ma, hello ma.
Assalamu alaikum.
Aleykum salam. Ẹ̀yin lẹ fún màmá alájà, mo ti pè yín padà lẹ́ẹ̀kan. Ẹ̀yin lẹ fún wọn nílé.
Mo tẹ̀ sí try láti wọ́n mọ́tò. Ẹ jọ̀ọ́, má bínú.
Ẹ wàá nu mọ́tò àbí?
Tó mọ́tò kọjá wájú ṣọ́ọ̀bù ọ̀dọ̀.
Ok ma.
So Alhaji, mo ti try àti pé àdúgbò pé landlord tí ọmọbìnrin yẹn gbé nílé wọn tẹ́lẹ̀ kọ́ get nọ́mbà ẹ̀kan, send ẹ̀ sí mi kí send ẹ̀ sí mi. Tó sanwó school ọmọ tó ṣaláìsí náà, kọ́ send nọ́mbà ẹ̀ sí mi kí send ẹ̀ sí mi, nítorí àwọn rí àṣírí wọn dáadáa ju èmi lọ. Lóye ní tí wọ́n jọ ń gbé compound kan tẹ́lẹ̀. But tí ó lè tí mo kàn mọ̀ nínú gbogbo ọ̀rọ̀ tọmọkùnrin sọ ni pé irọ́ ni gbogbo ẹ̀. Nítorí ìgbà tó sì wà lọ sísù tí mo pè, kò mọ̀ pé mi ni mo pè òun. Ó jẹ́ kó yé mi pé òun náwó látijọ́ láì mọ̀ pé mo mọ̀ pé àwọn ará àdúgbò àtòun tí mo kó lẹ̀ ní owó tí wọ́n ná. Tó yẹ yín ní ìsinsà.
Àgbọ́yé mà.
So gbogbo dájọ́ ọ̀rọ̀ tó sọ tọ̀, gbogbo nǹkan tó ṣòkùnkùn sójú ọmọ aráyé, kedere ni lójú Ọlọ́run Ọba. Tẹ́lẹ̀ mi ò gbèjà ìyàwó ẹ̀rí o, mo máa ń support òun ni. Nígbà tí mo kọ́kọ́ mọ̀ wọ́n tó máa ń fa wàhálà, máa ń gbèjà ẹ̀ bá níwọ̀ ìyàwó ò tẹríba fọ́pọ̀ tó
Èèyàn lè máa wọ ẹ́ pé quiet ń ta kó burú nínú ilé. Wọ́n pe woman kan, ìyá àbèjá náà lájà bí ìyá Saheed ṣe rí ni mo ti ṣe rí yẹn. Ìgbà táwọn ará àdúgbò ṣẹ̀ wá ń sọ nǹkan tó ń ṣẹlẹ̀, tó ṣẹ̀ wá ń sọ nǹkan tí ọkọ ẹ̀ ṣe, mo ṣẹlẹ̀ náà wá fojú sílẹ̀. Gbogbo ìgbà tí n bá ti jáde, tí n bá ti rí, ìgbà tí mo mọ̀ kó kiri búrẹ́dì mi. Ó ti fowó búrẹ́dì jẹun tọ́rí tó wá gbowó mi lọ́wọ́ mi tí mo fún lówó láti lọ fi ra ọjà míì láì mọye ìgbà. So mo kò ní kò believe pé jáde ọ̀rọ̀ tọ́kọ ẹ sọ yẹn, irọ́ ló wà ń bẹ̀.
Ẹ bá mi wá nọ́mbà àwọn tẹ́ ẹ sọ yẹn, ṣẹ gbọ́?
Nọ́mbà ta ni?
Àwọn nọ́mbà landlord tí ó gbé lọ́dọ̀ ẹ̀ tó gbé lọ́dọ̀ ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ àti nọ́mbà àti ẹni tó sanwó school yẹn. Ẹ bá mi get nọ́mbà àwọn méjèèjì. Ẹ ṣé mà, ẹ ṣé mà.
In the next 30 minutes, màá send
Ẹ ṣé mà, ẹ ṣé mà. 08033512189, 08033512189. Kí ni ìwọ náà rí láti bá wa dá sí ọ̀rọ̀ yìí? Kí ni ìwọ náà rí láti bá wa dá sí ọ̀rọ̀ yìí? 08033512189. Ọ̀rọ̀ ní agbọ́ yìí látẹnu Mr. Abdulfatai Láìdé Ìwó mechanic. Ó ní Truecaller gbé jáde fún wa lórúkọ ẹ̀. Mo rí pé àwọn nǹkan ti ń pè, call ń já call ni. Ó lágbára o. Kọ́lọ́n kó ṣàánú wa. Ẹ̀ lọ́wọ́. Aleykum salam. Ẹjọ́, ta ló ń bá wa sọ̀rọ̀?
Mọ̀tádọ̀ Àlímọ̀ Ọmọlára ni sà.
Láti?
Láti Igbóṣòro.
Ok, láti Gbósòrò, látàdúgbò yẹn gangan.
Bẹ́ẹ̀ ni sà.
Ok, kí lẹ rí bá wa dá sí?
Tẹ̀rí eléyìí tó ti jù ú bẹ́ẹ̀, òun lẹ sọ yẹn, lẹ ti sọ. Kí woman yẹn kán jẹ́ kán lọ ṣe test. Kán dẹ̀ má ronú pé bóyá àwọn fẹ́ para wọn. So Ọlọ́run bá lè ní nǹkan tó tún dáa tó òótọ́ náà, kò sí béèyàn ṣe fẹ́ rọ̀ wọ́n lọ́kàn bí òfin kọ́lọ́ ọba tó dá wọn náà ló lè rọ̀ wọ́n lójú. Ẹ̀yin náà, gbogbo àwa tá a wà pẹ̀lú yín lórí program, á rí i pé ọ̀rọ̀ yẹn go straight lẹ́nu ọkọ tí ń sọ̀rọ̀. Òótọ́ náà, gbogbo tó pamọ́ lójú gbogbo wa, ó ṣe kedere lójú Ọlọ́run ọba tó dá everybody wa o. Kọ́lọ́run ọba kó bá wa dúró ti obìnrin yẹn. So nǹkan tó ní kálukú bá ní náà, kí ká fi ràn wọ́n lọ́wọ́, torí gbogbo àdúgbò ló dá sí. Bí wọ́n ṣe ń sọ pé gbogbo ilé tó wà ní gbogbo street níbi tẹ́ ẹ wà yẹn désàlẹ̀ pátápátá níjọ́ Monday yẹn ni wọ́n sáré káàkiri, ẹni tí ó fi 200 lẹ̀, ẹni tí ó ₦400, èyí tó ká mú kálukú lọ́wọ́ ni wọ́n fi sílẹ̀. So àbí Ọlọ́run ọba láàánú kó bá wa rọ́ Màmá Saheed lójú ni. Kò sí bó ṣe lè burú tó kó o sọ pé bóyá wà àtìyàwó ń jà, kó o fà wọn mọ́lẹ̀ pẹ̀lú bí situation Nàìjíríà ṣe rí. Ṣé báwọn tá a tò lọ́jọ́ ọ̀la náà nìyẹn? Kí ló wá kù fóbìnrin tó jìyà jìyà tọ́lọ́run tún wá gbádànwó tó tó yìí lé lọ́wọ́? Àfi kọ́lọ́run bá kó bá wa dúró tì, kọ́lọ́run kó bá wa sẹ́yìn náà lẹ́sàn-án rẹ̀ o.
Àmín Ọlọ́run.
Ọ̀rọ̀ yẹn ó ní agbára.
Ẹ ṣé, ẹ ṣé gan ma.
Èyí tó bá jẹ́ pé nìkan náà lọ́lọ́run lò ní sábàbí tó fi ṣe aburú yìí fún wọn, Ọlọ́run bó bá wa tá ṣe rí gbogbo wọn pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run.
Àmín Ọlọ́run. Ẹ ṣé mà, ẹ ṣé mà. Tó 0102258 908. Mo ń bọ̀ ọ́dà kan tó send nọ́mbà kan sí. Mo ṣe tún wo yìí, mo tó rí nọ́mbà kan o. Account number, ah, wọ́n ti send àwọn nọ́mbà kan.
Wọn dáadáa ni mo send sí yẹn.
Sorry o.
Nọ́mbà ìkan lára àwọn èèyàn tó súnmọ́ wọn dáadáa ni mo send sí yẹn.
Ok, wọ́n ní nọ́mbà kan lára àwọn tó súnmọ́ wọn dáadáa náà send sí mi. Gbogbo wọn yẹn náà la máa ṣiṣẹ́ lórí ẹ̀. Gbogbo ẹ̀ la máa ṣiṣẹ́ lórí ẹ̀. Ẹ jọ̀ọ́, fún àǹfààní ẹni tí ó bá fídíò yìí pàdé, ẹ bá wa share ẹ̀. 0102258908, Maria Fatai. Ok, account number arábìnrin yẹn ló ní àkáǹtì ẹ̀ fúnra rẹ̀. Gbogbo ẹni tí ó bá ràn wọ́n lọ́wọ́, ẹ bá wa dá sí i. Àì tún máa continue program yìí láì jẹ́ káwọn èèyàn mọ bó bá ṣe ń jẹ́ àti ibi tá a bá bá dé. Ọlọ́run lọ́jọ́ ènìyàn ṣàánú gbogbo wa o. Á dúró tì wá, kò ní í dà wá láàmú, kò ní í fi wá sílẹ̀. Gbogbo ìbéèrè ẹnì kọ̀ọ̀kan wa, Ọlọ́run jọ̀ọ́ fi lé wa lọ́wọ́. Gbogbo ẹ̀yin tí ẹ listen sí wa, tẹ́ ẹ ní làákàyè jù wá lọ, tẹ́ ẹ lóye jù wá lọ, tẹ́ ẹ nímọ̀ jù wá lọ, tábàdẹ̀ rí èèyàn Tẹ nímọ̀ràn kan àbọ̀rọ̀ kan láti gbà wá, àbẹ nírànlọ́wọ́ kan láti ṣe fárábìnrin yẹn, ẹ pè nọ́mbà mi 08033512189. Tẹ bá débi tárábìnrin yẹn ń gbé, ó lágbára díẹ̀, ó lágbára díẹ̀. Ó kó arábìnrin yẹn nìkan àtọmọ rẹ̀ kékeré. Ọlọ́run á ṣàánú wa. Ẹ jẹ́ kọ́kọ́ lọ ṣe test àwọn méjèèjì náà. Àwa ó carry responsibility yẹn ká fi mọ̀ yìí pé ǹjẹ́ àwọn náà free nínú poison tí wọ́n sọ pé ó pa wọ́n yìí. Kọ́lọ́run lọ́jọ́ ní kó ṣàánú wa.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wọlé Àgbà. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.